Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ keje oṣù kẹwàá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ìpele àlùyọ. Àkọ́sórí wa lárí nínú ìwé orin Dáfídì orí 37 ẹsẹ̀ 4. Ṣe inú dídùn sí Olúwa, òun yóò sì fún ọ ní ìfẹ́ inú rẹ. Orin Dáfídì orí 37 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Rúùtù orí 3, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 18. Naomi ìyá ọkọ rẹ̀ sì wí fún un pé, ọmọbìnrin mi, èmi kì yóò ha wá wá ibi ìsinmi fún ọ kí ó lè dára fún ọ. Ǹjẹ́ nísinsìnyí ìbátan wa kí Bóásì ṣe, ọmọbìnrin ọ̀dọ̀ ẹni tí ìwọ ti ń bá gbé. Kíyèsí, ó ń fẹ́ ọkà bálì ní alẹ́ yìí ní ilẹ̀ ìpakà rẹ̀. Nítorí náà wẹ̀, kí o sì para, kí o sì wọ aṣọ rẹ, kí o sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà. Ṣùgbọ́n má ṣe jẹ́ kí ọkùnrin náà kí ó rí ọ títí òun ó fi jẹ tí òun ó sì mu tán. Yóò sì ṣe nígbà tí ó bá dùbúlẹ̀, kí ìwọ kí ó kíyèsí ibi tí òun ó sùn sí, kí ìwọ kí ó wọlé, kí o sì fi aṣọ ẹsẹ̀ rẹ̀, kí o sì dùbúlẹ̀, òun ó sì sọ ohun tí ìwọ ó ṣe fún ọ. Ó sì wí fún un pé, gbogbo èyí tí ìwọ wí fún mi ni èmi ó ṣe. Ó sì sọ̀kalẹ̀ lọ sí ilẹ̀ ìpakà náà, ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìyá ọkọ rẹ̀ pa láṣẹ fún un. Nígbà tí Bóásì sì jẹ tí ó sì mu tán, tí inú rẹ̀ sì dùn, ó lọ, ó dùbúlẹ̀ sí ìkángun ìkójọ ọkà. Òun sì wá jẹ́jẹ́, ó sì ṣí aṣọ ẹsẹ̀ rẹ̀, ó sì dùbúlẹ̀. Ó sì ṣe láàrin ọ̀gànjọ́, ẹ̀rù bà ọkùnrin náà, ó sì yí ara padà, sì kíyèsí, obìnrin kan dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Ó sì wí pé, ìwọ ta ni nì? Òun sì dáhùn pé, èmi Rúùtù, ọmọbìnrin ọ̀dọ̀ rẹ nì. Nítorí náà etí aṣọ rẹ bo ọmọbìnrin ọ̀dọ̀ rẹ, nítorí ìwọ ni ìbátan tí ó súnmọ́ wa. Òun sì wí pé, alábùkún ni ìwọ láti ọ̀dọ̀ Olúwa wá, ọmọbìnrin mi, nítorí tí ìwọ ṣe oore ìkẹyìn yìí ju ti ìṣáájú lọ, níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé àwọn ọmọkùnrin lẹ́yìn, ìbá ṣe tálákà tàbí ọlọ́rọ̀. Ǹjẹ́ nísinsìnyí, ọmọbìnrin mi, má ṣe bẹ̀rù, gbogbo èyí tí ìwọ wí ni èmi ó ṣe fún ọ, nítorí gbogbo àgbájọ àwọn ènìyàn mi tí ó mọ̀ pé ọmọbìnrin rere ni ìwọ í ṣe. Ǹjẹ́ nísinsìnyí ìbátan tí ó súnmọ́ yín ni èmi í ṣe nítòótọ́, ṣùgbọ́n ìbátan kan wà tí ó súnmọ́ yín jù mí lọ. Dúró ní òru yìí, yóò sì ṣe ní òwúrọ̀ bí òun ò bá ṣe iṣẹ́ ìbátan sí ọ gẹ́gẹ́, jẹ́ kí ó ṣe iṣẹ́ ìbátan. Ṣùgbọ́n bí kò bá fẹ́ ṣe iṣẹ́ ìbátan sí ọ, nígbà náà ni èmi ó ṣe iṣẹ́ ìbátan sí ọ. Bí Olúwa ti wà, dùbúlẹ̀ títí di òwúrọ̀. Òun sì dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ títí di òwúrọ̀, ó sì dìde kí ẹnìkan kí ó tó mọ èkejì. Òun sì wí pé, má ṣe jẹ́ kí a mọ̀ pé ọmọbìnrin kan wá sí ilẹ̀ ìpakà. Ó sì wí pé, mú aṣọ ìlekè tí ń bẹ lára rẹ wá kí o sì dì í mú. Nígbà tí ó sì dì í mú, ó wọn òṣùwọ̀n ọkà bálì 6, Ó sì gbé e rù ú, òun sì wọ ìlú lọ. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀, òun sì wí pé, ìwọ ta ni nì, ọmọbìnrin mi? Ó sì sọ gbogbo èyí tí ọkùnrin náà ṣe fún un fún un. Ó sì wí pé, òṣùwọ̀n ọkà báálì 6 wọ̀nyí ni ó fi fún mi, nítorí ó wí fún mi pé, má ṣe sanwó, tọ̀ ìyá ọkọ rẹ lọ. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni òun sì wí pé, jókòó jẹ́, ọmọbìnrin mi, títí ìwọ ò fi mọ bí ọ̀ràn náà yóò ti jásí, nítorí pé ọkùnrin náà kì yóò sinmi títí yóò fi parí ọ̀ràn náà ní òní. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Oríṣiríṣi ìpele àlùyọ ló wà. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 18 ẹsẹ̀ 9 sí 14, Ábúráhámù ní àlùyọ kan, ṣùgbọ́n ó jẹ́ àlùyọ tí ó gba ọdún 25 kí ó tó farahàn. Nínú Jẹ́nẹ́sísì orí 41 ẹsẹ̀ 38 títí dé ẹsẹ̀ 44, Jósẹ́fù ní àlùyọ, ṣùgbọ́n àlùyọ náà gba ọ̀pọ̀ ọdún kí ó tó farahàn ní ọ̀nà tí Ọlọ́run ti fi hàn án ní ojú àlá ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Mósè bákan náà ní àlùyọ tí a ti dá ṣe ìlérí fún fún àkókò pípẹ́ kí ó tó farahàn. Ẹ́kísódù orí 3 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 15. Ó sì mọ̀ ṣáájú àkókò yìí pé Ọlọ́run ti yàn án láti gba àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀. Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 7 ẹsẹ̀ 22 dé ẹsẹ̀ 25. Ṣùgbọ́n ìfarahàn yẹn gba ọ̀pọ̀ ọdún. Àmọ́ ṣá, ìpele àlùyọ mìíràn wà bí èyí tí a kọ sílẹ̀ nínú ìwé Sámúẹ́lì kínní orí 16 ẹsẹ̀ 11 sí 13, níbi tí a ti fi ìfàmì òróró yan ọmọdékùnrin darandaran kan gẹ́gẹ́ bí ọba Ísírẹ́lì láì mọ̀ tẹ́lẹ̀. Nínú Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 18, ọ̀dọ́mọbìnrin ẹrú kan di ayaba ní ilẹ̀ àjèjì. Èyí náà jẹ́ ìpele àlùyọ tuntun. Nígbà tí o bá ka ìwé Rúùtù, o máa rí àwọn ẹ̀kọ́ kan tó wá ràn ẹ́ lọ́wọ́ láti ní ìrírí ìpele àlùyọ tuntun. Lẹ́yìn tí Rúùtù ti ní ìrírí ìbànújẹ́ àti ìrora, ó pinnu láti tẹ̀lé ìyá ọkọ rẹ̀, Naomi, láti Moabu, orílẹ̀-èdè rẹ̀, sí Bẹ́tílẹ́hẹ́mù. Moabu jẹ́ orílẹ̀-èdè àwọn abọ̀rìṣà, ṣùgbọ́n ó pinnu láti kọ àwọn òrìṣà tó ti gbójúlé sílẹ̀ láti máa sin Ọlọ́run Ísírẹ́lì. Ó tún gbọ́dọ̀ ti fi ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ dàgbà àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ sílẹ̀. Ó fi ìgbé ayé rẹ̀ àtijọ́ sílẹ̀ láti bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. O kò lè máa sọ mọ́ àwọn ohun àtijọ́ bí o bá ń fẹ́ ìrírí ìpele tuntun. O ní láti fi ìgbé ayé àti ìwà àtijọ́ rẹ sílẹ̀ láti gba àwọn ohun tuntun tí Ọlọ́run ní fún ọ. Ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 19 wípé, gbàgbé àwọn ohun àtẹ̀yìnwá, má ṣe gbé nínú ohun àtijọ́. Wò ó, èmi ń ṣe ohun tuntun, nísinsìnyí ni yóò yọ sókè, àbí o kò tí ì rí bí? Èmi ṣe ọ̀nà kan nínú aṣálẹ̀ àti odò nínú ilẹ̀ ṣíṣá. Àìsáyà orí 43 ẹsẹ̀ 18 àti ẹsẹ̀ 19. Rúùtù rí àlùyọ rẹ̀ ní Bẹ́tílẹ́hẹ́mù nítorí pé ó sìn ó sì tẹ̀lé ìmọ̀ràn tó dára tí ó máa ń gbà láti ọ̀dọ̀ ìyá ọkọ rẹ̀. Ó jẹ́ obìnrin tó ń ṣiṣẹ́ takuntakun àti pé ìfarahàn rẹ̀ ló jẹ́ kí Bóásì fura sí i láàárín àwọn òṣìṣẹ́ míì tó wà nínú ọgbà rẹ̀.
Tó fi ṣe ojú rere sí i. Rúùtù orí 2 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 16. Nínú Bíbélì kíkà wa ti òní, wàá rí bákan náà pé ìgbọràn Rúùtù sí ìmọ̀ràn Naomi ni ó yọrí sí pé ó di ìyàwó Bóásì. Olùfẹ́, tí o bá fẹ́ ní ìrírí àwọn àlùyọ tuntun nínú ayé rẹ, o gbọ́dọ̀ gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run pátápátá. O gbọ́dọ̀ tún ní láti wá ọ̀nà láti tẹ̀lé ìmọ̀ràn tó bá ti Ọlọ́run mu kí tí ó sì ń ṣiṣẹ́ takuntakun nínú gbogbo ohun tí ò ń ṣe. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti gbọ́ràn sí ìtọ́sọ́nà rẹ nípa àwọn nǹkan tí mo gbọ́dọ̀ ṣe láti ní ìrírí àlùyọ tuntun nínú ayé mi ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Matthew orí 14 sí orí 17 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbà tí a b'Olúwa rìn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.